Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ta ó yá, ṣe ti gẹ̀tẹ̀ ẹni tó sọ pé ok, ẹ jẹ́ kí sáré pé best caller. Àmọ́ bí best caller ti ń wò wá báyìí, best caller ti dà mí nù. Best caller, ẹ jẹ́ kí best caller bá wa dá sí. Ah, ẹnìkan ti pọ̀ wọlé. Ok, ẹ jẹ́ ká sáré gbé fóònù. Hello, ẹ bá wa yí nǹkan tẹ́ fi ń wò wá yẹn sílẹ̀ mọ́.
Ẹ jọ, nǹkan tẹ́mi máa sọ lórí ọ̀rọ̀ yìí, mi ìléràn ṣe rí àwọn èèyàn tán gba góòlù, tán gba owó, wọ́n pọ̀ nílùú yìí, kán gba góòlù, kán yaṣọ, kán tó máa lépa yín kiri, kán tó láwọn ò ní san. Kì í ṣe tẹ̀rí yìí rẹ̀ wí. Àwọn míì wà tó ṣì wà lórí abẹ́ ewé títí wọn ò tàn jáde. Ẹ bá wa gbóhùn sáfẹ́fẹ́ fáwọn yẹn náà.
Ẹ fún wa ní nọ́mbà wọn. Tẹ́ bá mọ orúkọ wọn, ẹ bá mi ẹ fún wa ká lè dárúkọ wọn bá ṣe ń dárúkọ ara. Ṣàbẹ̀ pé tá bá kàn ń sọ, tàbá tí dárúkọ wọn mà wọ́n máa yìí máa ṣe lọ, but tá bá ti cast wọn, wọn ò ní ṣe mọ́. Tó bá yẹ pé London ló wà, bó jẹ́ Germany, anywhere tó bá wà in the world, ẹ fún wa lórúkọ wọn. Ṣe ti gbọ́ mà? Bẹ́ẹ̀ bá lè sọ́nsìn, ẹ send ẹ̀ sí message mi, àwa sọ síta. Ẹ ṣé mà. Yes ma. Èmi náà mọ ìpọ́n wà ní London náà, kò ń ṣàrà nìkan, wọ́n pọ̀. Ògùn dẹ̀ ló máa ń lò, ògùn ló máa ń lò, ògùn. Àmọ́ bí abẹ́ scholar wò wá, ó yẹ pé wọlé o. Best caller, daddy mi.
My sister.
Ẹ pẹ̀lẹ́ daddy, ṣé ń wò wá?
Hello?
Hello daddy, ṣé ń wò mí? Ẹ ti ń wò mí látàárọ̀.
Yes.
Okay.
Yes, I was watching.
Mo mọ̀ pé ọ̀rọ̀ Mohbad lè máa ń bá wa dá sí, but mo mọ̀ pé you are one of the best people on social media. Mo fẹ́ kẹ́ bá wa dá sí gbogbo nǹkan tá à ń sọ generally nípa ọ̀rọ̀ Tọ́pẹ́ àti Lizzy. Ṣe mọ̀ ń pa ìsà àbí kí sáré bú ìfún yín?
Mo mọ̀ ń pa ẹ̀.
Ok, then tí a jí gold yìí náà, daddy mi, ẹ kọ̀ bá wa kẹ́ fún wa ládvice àṣàgbàlagbà. Ẹ jọ, ẹ bá wa dá sí gbogbo kíní sà. Yes sà, à ń gbọ́ sà.
Okay. Let me start with that of Tope Alabi and Lizzy Anjorin. The problem I have with people is that eléyìí tí mo sọ yìí, I want people to just bear with me because I've said it on several programs. Mi ò kì í fẹ́ kí àwọn tó ń jẹ́ ògo wa máa ń pit fáwọn èèyàn pé tó bá ṣe ká correct wọn with love. That's the first thing I will say. Secondly, I will say there is no angle tá a fi wo tó ṣẹlẹ̀ yẹn that a ní blame Tọ́pẹ́ Àlàbí. As a professional, she got it wrong. As a Christian, she got it wrong. As a Christian that's into ministration, she got it wrong. As Yorùbá tá a pera wa, she also got it wrong. I will not cap it with iṣẹ́ tó ń ṣe.
Hello daddy. Arabantu olóbùkú òun flag ni.
Ṣẹlẹ̀ tó bá trust in God. Hello, can you hear me?
Yeah, daddy, àṣìṣe ń gbọ́ yín ni kíní yẹn lọ tẹ́lẹ̀.
Okay. Anyone who has trust in God will never rely on close association, a close group, or possessions or worldly things for comfort, security, or solutions. In a situation where a Christian that's into ministration now kind of believe in groupings, how will your message reach out? Anyone who has trust in God will never rely on advice from friends, but only guidance from God. And I knew what happened that Has nothing to do with guidance from God. Anyone who has trust in God will never fear the future because it is a life of service. In a situation where somebody think pé ibi tó wà yìí, tó ń bá deliver message ń bẹ̀, bóyá àwọn kan wà ń ta tó máa attack wọn, that is a fear of the future. That is a fear of unknown for somebody who is a Christian who should live a life of service. And for administration, for somebody who represents Jesus Christ and should be acting as his agent to watch over, lift, and strengthen people around her. Nígbà tó bọ́lẹ̀, ó tún wá bá débi pé wọ́n wá ń bẹ̀. You now sat in the car. Ẹni pé kó pè mí. Ẹni pé kó pè mí. There's a bit of arrogance in what she displayed that very day. I can see fear. Probably she got call from some people and she was afraid. Ah, this is where I belong. This is where I don't belong. This is what I should do. This is what I shouldn't do. God should be the ultimate source. And love should also lead anyone who claim to be into ministration. And that is why I have problem with the so-called people who are into gospel. How do we not differentiate them? How do we separate them from common people? When even commoners who are talking about godliness, the actions, everything they do seems to even make people to, they want the heart of people. A Christian being invited, people got paid, now got to a place níbi téèyàn kan ti fẹ́ ṣe celebration ọjọ́ ìbí ẹ̀. No matter what could have happened, let's even assume you did not know and you got to know on the spot. That shouldn't be the conduct of a good Christian. That is for Tope Alabi. But there's somebody that I also want people to, I don't know what happened. This Aliu of a guy also did not, I don't think she did very well. It has nothing to do with how much was paid and how much was not paid.
Bẹ́ẹ̀ni.
That's not the key. Is that also nothing? Those excuses that they are bringing out will not even help Tope Alabi at all. Those ones are not even the issue. But in terms of if you love somebody, you should be able to go all out to protect that person.
Protect that person.
Yes, and we do not see anything in this person that show pé bóyá ó tiẹ̀ wà aware àbó ní mistake kan tá a ní kó cover up. But when you now see something is going in a way, you should be able to project. Nígbà tí mo ń ṣe yìí at this point in time, this video that I'm doing, all this thing that is going out, how do I even play this thing down? But if you are the one, just because, oh, you want to cover up one or two things, you now quickly want to push out some things, it's not too good. And that shows a bit of disloyalty or some manipulation. But nínú gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yìí, ká bá tó ní ká wọlé Yorùbá, ta ló dàgbà jù? It's still Tọ́pẹ́.
Tọ́pẹ́ ló dàgbà jù sọ.
Somebody calling Àǹtí Tọ́pẹ́, Àǹtí Tọ́pẹ́, Àǹtí Tọ́pẹ́. Tó bá ní wọ́n ti jà ńlẹ̀ Yorùbá, nínú méjì bá tiẹ̀ jà, ta ló tó máa pè sí? Tó bá jẹ́ pé èjì ni, ta ló yẹ ká pè sí? Tó bá jẹ́ pé iṣẹ́ tó gbé dání ni, ta ló yẹ ká pè sí? When you now begin to class yourself, àwọn tó ń kọ fújì gan, ìmí inú wọn gan, they will not give them owó. Wọ́n dẹ̀ lọ ibi
Wọ́n lọ kọ́ lọ́fẹ̀ẹ́, bẹ́ẹ̀ ni.
Lọ kọ́ lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀. Ṣé ẹ mo lè mo I can tell you a number of them tó jẹ́ pé Kwam One, ó a mọ̀ pé is APC, ṣé kò kọ́ lọ kọrin fún PDP?
That's it. Ó kọrin fún PDP, bẹ́ẹ̀ ni.
That's the profession. Ṣé wàá pe Tọ́pẹ́ Àlàbí ní government house nísìnyí á nítorí pé òun láwọn friends kan dà in PDP, kò ní lọ kọrin fún APC? It's not true now. So there must be something. Is it jealousy? Is it àwọn ọmọ kéékèèké yìí náà sọ́ni gángan lọ́wọ́ tó wa ní tó yẹ kán lóhùn tó wa ní bala ti débẹ̀ àwọn aláìlóhùn Do you know what I see? Some of them even take it to spiritualism that is not there. There's no atom of spirituality in what these things people are doing. But if they want to defend themselves now, wọ́n lè lórí ojú Ọlọ́run ṣe ojú ẹ̀, níbo ni wọ́n ti ṣe ojú Ọlọ́run tó ṣe ojú ẹ̀ níbo? If ordinary àwọn tí ò tó pẹ́pẹ́ gan can see this mistake now. But because ògo lòun náà gbé dání, we will still correct her with love. The dragging should not extend to the extent wípé ẹja kó má affect ọjà tó ń náà ta. That should not be, we shouldn't go to the extreme of it. So I will still appeal to people that we should please still tone it down. On ara, you cannot separate dishonest behavior from stealing. Can't separate it. It's all manifestation of spiritual darkness.
Change ẹ̀.
Some of them are developmental trauma that stems from attachment evil. Ọmọ ẹlòmíì wà torí ẹ̀ ti gbálẹ̀ kékeré. Ẹlòmíì ti jábọ́ lẹ́yìn ìyá ẹ̀ kékeré, you will not know. Àwọn ọmọ mi, wọ́n ní so àwọn kan wà tó jẹ́ pé their jealousy is deep rooted. Wọ́n bímọ ni, àdámọ́ ni fẹ́lòmíì. That low esteem that you are talking about, the fact that some people don't see pressure group, don't go pressure group. Àwọn kan wà tó bá wọnú pressure wà neutralize pressure group. But àwọn kan wà tó bá wọ bẹ̀ because they don't have capacity, wọn à níṣẹ́, but all their mental capacity is just to deceive, to steal, to manipulate, and to get results. So you will see them in all, every angle. They just want to be, want to belong, they want to play along. And I'm happy with something that happened today. Tàbá sọ látijọ́ rẹ̀, àwọn kan ní ṣẹ́rẹ́ àwọn nǹkan kan wà tó máa kọ̀yàn tó bá ní ohun mi pé iṣẹ́ wàá ṣépè. Ọlọ́run náà wọ́n fi àwọn èpè yẹn sínú Bíbélì ni Ọlọ́run ṣépè fún olè ní olè dídá gbogbo ègún ni. Ègún tó jáde ní gbogbo àgbáyé. Ah, ègún ni. This is a curse that goes out over the face of the whole earth.
Gbogbo ayé ló gbọ́, bẹ́ẹ̀ ni.
Everything shall be expelled according to this side of the scroll. Èpè ní ẹ̀rọ ní gbẹ́gbẹ́ ní wọ́n sọ̀rọ̀ kí ni bàbá kan ní bàbá Mohbad ṣe pé kò ní sẹ́kì ni ibi tó ti ga ni. Because like people not telling the woman ẹ kọ́ má ṣe pé jù, kọ́ má ṣe kíní kan jù. Ẹni tó làágùn, tó ṣiṣẹ́, tó mọ tó fi ẹ wá wo journey tó take. She took her on a journey to nowhere. Àwọn tó gbé wá sẹ́kọ̀ọ́, wọ́n tó tẹ̀lé wá, àwọn tó ní oh, you see that, oh, ẹ ṣá ẹ ní ìtẹ́tí ìfàjà fún ẹ jẹ́ máa play along, ẹ jẹ́ bóyá kí n ṣáà rí nǹkan mi gbà lọ́wọ́ ẹ̀, èmi yìí ò ní ṣẹlẹ̀ mọ́. Àtògùn àti gbogbo ẹ̀, he was not able to sustain. Ó kàn sustain wọn lọ, ó kàn sustain wọn lọ. Ẹni yẹn wá dàbí pé ìyá wò pé ṣé ẹ gọ̀ ni, ṣé ẹ lóhùn ni, ṣé ẹ tutù ni, ṣé ẹ ṣe kíní kan ni? Why? Because pẹ̀lú àwọn ọmọ yìí, spirit tó gbénu wọn, èpè náà ló ní já kúrò. Àwọn èpè akọ́lá, èpè akọ èpè. Ìgbà tí bàbá Mohbad ju àdàbí tí ò tiẹ̀ tí tó kankan, àwọn òwèrè máa sunkún kiri.
À ń sunkún, bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ní must the most. And some people say, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ má ṣe kíní kan, ẹ má ṣe tó bá jẹ́ pé wọ́n ti fàájà ara tí mi ò bá rí kíní mi for 5, 7 days láti lè yín. And that is why we should be encouraging people to speak up. That is why we should be encouraging, and that is why those who want to silence the voice of the people are ganging up.
And that is why a musician will arrive at a sing where he's supposed to sing, and some people will be bragging that, hey, you will not sing there, you will not go there. It's a brotherhood of darkness. And it's a shame. And you see, when you link the two together, inú spirit wo ló ń gbé ní èèyàn? What kind of extremism is that? Gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ yìí gan, I can assure you pé wọ́n ti àwọn kan wà tó jẹ́ pé àwọn ń ṣépè fún wọn lójoojúmọ́ ni, táwọn ṣépè fáwọn olóṣèlú. Ṣé tó bá pè wọ́n, wọ́n ní kọrin bẹ́ẹ̀? Àwọn olóṣèlú táwọn ń ṣépè fún yìí, táwọn gan mọ̀ wípé àwọn náà dàgbà bí jẹ, àwọn náà sọ̀ ní ìdúró ṣe wà lẹ́yìn, tó bá débẹ̀ ìgbẹ́ náà máa ti ha o, wọ́n á tún kúnlẹ̀ wájú wọn, wọ́n á sọ pé bàbá mi, ṣùgbọ́n bàbá kan ju bàbá kan lọ, bàbá kan wá. They will not be twisting words. They will be twisting words and they will tell you that there is spirit in the atmosphere, there is everywhere is covered by. It's all lies. So èpè ò tí ì tó fún ara, ó di dọ́tí góòlù bá jáde pé kò tó sọ ilẹ̀ afúnmọ́, ilẹ̀ afúnmọ́.
Àmín Jésù.
Á rí ìdààmú.
Àmín.
Á rí ìdààmú.
Àmín.
Ẹni tó ń dàyàn láàmú, ẹni tó ń dàyàn láàmú, ẹni tó ń fi ẹ̀gún sójú ọ̀nà fáwọn èèyàn tó ń rìn kọjá, táwọn kan mú kúrò lójoojúmọ́, táwọn kan tó tún jẹ́ kó tó ń padà síbẹ̀. It's not the first time. Ẹ mọ èèyàn tó ti jẹ́ victims ẹ̀yìn. And you want that person to be roaming. Àwọn kan sọ wípé you enter depression. Tábà ní ò bá wọ depression tó dáa, tó padà sí depression. Ṣé wọn spirit ilé ìgbọ̀rọ̀ wà nù? This spirit pẹ̀lú.
Very evil.
Ẹjọ́ wicked, very wicked.
Èèyàn daṣọ àṣírí bò ẹ́.
Kódà tẹ you see that one you can easily link the two together. Èèyàn kan daṣọ àṣírí gbòòyàn kan, ẹni yẹn ló tún wá dojú ẹ̀, ó tún wá mú ìrìn tó nowhere.
Ó sad.
Then compare it with èèyàn kan ṣe ọjọ́ òbí, ó ń celebrate. Somebody now came from nowhere, ó tún wá ní ká wá àá ní kéèyàn fẹ́ gbàjọ́ ayò èèyàn jẹ́. That's why I said they are two extreme, they are extreme, extreme tendencies, they are extreme characters. Àwọn olè kan gan tó bá gbọ́, kódà olè míì tó bá jà ní èèyàn káwọ pé ẹ má bínú o, orúkọ kan báyìí o, condition ló jẹ́ ká ṣe eléyìí o, ah, owó àwa náà jọ ó ní eléyìí dúró gbáǹkó ni, ó ní eléyìí ó dúró gbáǹkó, ó tó da ẹni tó tún jà lólè láàmú, àṣírí tó tú ṣe bẹ́ẹ̀ tí ẹ máa ń ṣòwò remorse pé ah, lẹ́nu náà kò
Ẹ dájú, ó tún rojọ́, ẹnu ẹ̀ tún ń yọ̀, ó tún sọ̀rọ̀, kò ní kò wà remorseful, kò wà remorseful.
Ó tún wá mọ, ó tún wá lọ sáwọn constituency níbi tẹ́ tí wọ́n ba ayé yẹn jẹ́, àwọn tí ò rí nǹkan, àwọn ọ̀rá gùntàn, àwọn tó tọ́ lọ́ndọ̀, ibẹ̀ ló tún wá rìn lọ. Làwọn yẹn tí wọ́n gbé àwọn tí wọn ara náà ló máa sọ̀pá gbogbo wọn papọ̀. Àwọn tí wọn, àwọn kan tí wọn ara.
Àmín.
Àwọn tí wọn ara, ara ó lè, ara ló máa sọ̀pá gbogbo yín. Báwo ló ń burúkú? Wọ́n á jà yín lórí ẹ̀mí, wọ́n á jà yín lórí ara.
Àmín Jésù, àmín.
Èèyàn ṣiṣẹ́, èèyàn ṣiṣẹ́, ó tẹ̀ òun ti pọ́ mọ́ ìdì náà o, ẹ tó ń rí voice note ibi tó ti.
Ẹ jẹ́ sọ pé yìí ti máa rà kí ta wicked nílẹ̀ Yorùbá náà.
Ara ẹgbẹ́ náà, ara ò ní sápá yín. Ẹlẹ́yìn ẹ sọ fún fún first pé ó ti it's not denial. Ó wá ní ó ti há wàhálà ògo ní aha, ògo gbogbo èyí tẹ̀lé ṣe ìgbé màrà, ògo ní aha.
Àmín Jésù.
It is pure wickedness. Ẹ tí ò jẹ́ tẹ ẹni ká mọ̀ mọ̀ dáa. Ok, àǹtí tẹ́ gbé wá ń sìn, ṣé wọ́n jẹ́ family gbogbo wa ni?
Àtọ̀.
Ṣùgbọ́n ṣé jẹ̀ kan náà kọ́ ló ń rọ̀? Ṣé jẹ̀ kan náà kọ́ ló ń rọ̀ ní gbogbo wa ni? Ṣé wàá náà ṣiṣẹ́ owó ni? Fún ìṣèyàn láàánú ni? Kí n tó ní kánítà bá sì yẹn nílẹ̀ Yorùbá, ṣé kí n táwọn yusuf táwọn ilé ìfẹ́ ká máa kọ́ pa Yorùbá ni? Ká bá ti ṣèyàn láàánú, ká dẹ̀ mójú ẹni yẹn o, ká dẹ̀ gbàgbọ́lẹ̀, ká tún fún wàhálà, ká tún jó máa rìn kiri. Ẹ̀gbọ́n àwọn nídààmú rẹ̀ bá wọn lé. Àwọn nídààmú rẹ̀ bá wọn. Ṣé nílẹ̀ Yorùbá tó lè pé ìfẹ́ náà, ó ní ìfẹ́ ni àkójá òfin.
Òfin, bẹ́ẹ̀ ni.
It is love, the of love. Ṣé ibo ló wà ní gbogbo ilé ìta sọ yìí sí? Ibo ló wà ní gbogbo ilé ìta sọ yìí sí? A ní òwe, a ní orin, a ní gbogbo ẹ̀wọ̀n tó kọ orin ẹ̀mí fún wa náà tún dá òun náà tún nìyí sí. Orin ẹ̀mí tó bá di orin ẹ̀mí bá tó dorin ọ̀pọ̀, orin ẹ̀mí ò tún sọ̀kalẹ̀ fún mọ́tò.
Orí ẹ̀mí ò tún sọ̀kalẹ̀ ní mọ́tò.
Orí ẹ̀mí tó yẹ kó sọ̀kalẹ̀, gbogbo ẹni tí bá ń bínú, gbogbo ibi tí ìjà bá wà, kó orí ẹ̀mí ó sì kó unite wọn. That is what Christ, the essence of Christianity. To liberate humanity from all manner of oppressions, disunity, to reconcile differences, to bring people together.
Orí ẹ̀mí bá tún bínú.
Ayé lè jáde, ẹ jáde, kàdí ẹ̀mí, àbà, àbà. My sister,
Daddy, ẹ ṣé gan, sir.
Continue your program.
God bless you, sir. We appreciate you so much, sir. Daddy, ẹ jẹ́ kí n sáré béèrè. Ṣé àwọn tó gba Tọ́pẹ́ Àlàbí fún Lizzy yẹn, ṣé àwọn èèyàn ní ó lè sue, ṣé ó lè sue ní Nàìjíríà? Ṣé ó ń work ní Nàìjíríà?
Ṣe rí gbogbo tó ṣẹlẹ̀ rí, tá a bá ti ń correct ara wa with love. I knew that the kind of person she is, she won't come out to apologize. She will look for excuses. She will look for excuses to justify whatever she has done. You should know from her antecedents. But Sherry, you should always have superior position on a matter like this. And that is why I appeal to people. Òun kọrin ẹ̀mí, àwa identify pé ó ti fall short of the grace. Ṣáwa náà máa roll with her. Ẹ jẹ́ káwa educate, ẹ jẹ́ káwa lift spirit àwọn èèyàn, ẹ jẹ́ káwọn èèyàn rí n tó ń short off yẹn kó sùn lára tiwa. Ẹ kódà tí bá tó ń lórí ẹ̀, mo lè ti torí ẹ̀ tó lọ download ẹ̀ pé kọ́ wo ìwọ fojú pa àwọn kan rẹ o. Ìwọ rò wípé káwọn kan bá ń ṣe kankan, wọn lè wọ́n ló wọ́n ní èrò tiẹ̀ yẹn kò ń ṣe èrò tọ́lọ́kùn. Àwọn ò ní bẹ́ẹ̀ rò bẹ́ẹ̀, àní bá rò bẹ́ẹ̀. Tóun náà bá wá go the route of ara tóun náà fà tó fà tó fà tó go on excursion, nígbà tó bá máa fi fara ẹ̀ débi tóun náà máa ti gba dára àwọn gbà ń sìn, òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tiẹ̀ ni bí òun náà ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Òun náà ti ń ṣe bẹ́ẹ̀ gbáǹkó, òun náà máa ń lo gbáǹkó bẹ́ẹ̀. Ó dàbí ẹ bá bá ìmọ̀lẹ́ rẹ̀ ní ìsìn tó fi kọ orin, yóò sọ fún mi pé wà ní Báíbù, yóò sọ fún mi pé ẹ̀yin ò wà nù kíní.
Ẹ Á ló wà ní Báíbù, bẹ́ẹ̀ ni.
Bó bá gbé ìwo nísìn tó gbé sẹ́nu nísìn tó fi ń kọrin, yóò sọ fún mi pé ẹ̀yin Christianity yẹn ẹ̀ tí ìmọ̀ level yín kéré ni. Yóò justify it if somebody will know, but a gbọ́dọ̀ lọ level yẹn náà. Àwọn nǹkan kan bá ti jẹ́ pé à ń sì manage ẹ̀ ó tó dé extreme level. Every elastic ó máa dé limit. Tó bá ti wá dé limit ẹ̀, ọwọ́ olúkálùkù ló máa sọ ṣáà níjọ́ náírà ti ń ṣe tó dé level yìí. Nígbà tára dé point of no return, kó rìn fàlàlà, kó lọ party tó bá fi dá. Ó lọ sọ pé òun ní gold, òun wá sọ àrán, ó lọ wọ party. Bàbá òjò apádélé ni, òjò ló máa pàdélé kó try ẹ̀. So my sister, ẹ má jẹ́ ẹ má jẹ́ wà, let's not go too deep on it.
Ẹ ṣé, Daddy. Okay, sir.
Let's still correct her with love. Ká dẹ̀ pray pé Ọlọ́run á gbàkóso.
Àmín Jésù, sir. Ẹ ṣé, sir. Thanks for your submission, sir. Bye bye, sir. Yeah. Ó yẹ tó bá fẹ́ pè wọlé kó pè wọlé o. Mo máa end the chat soon. Ẹni tó bá fẹ́ pè wọlé kó pè wọlé. Then we continue tomorrow. Wọ́n sọ pé àwọn kan ní ara gbá wọn náà. Ẹni tára bá gbá kó speak up báyìí. Ẹni tára bá gbá kó speak up. Awareness la fi gbogbo kíní ṣe. Àbí kò yé yín? Ẹni tí ara bá gbá, let them speak up. Let them speak up. Hello, caller. Yeah.
Are we joined?
Yeah, you are. I'm online here. Yeah.
You know what, Sister Bukky Jesse, God bless you.
Yeah.
You know, with the Tope thing, right? That could have been a very good avenue for her to make peace between all these celebrities that are fighting.
Fighting, bẹ́ẹ̀ni.
She could have been in fact, she could have been so beautiful because Funke is close to her. I don't know about Iyabo.
There's a way she can kill this thing with the way Lizzie respect her. I'm sure Lizzie á gbọ́.
Bẹ́ẹ̀ni.
But she, that thing, ó ṣe ń ṣe everybody kàyéfì. That could have been a very good avenue to end all this. And who knows, bóyá Ọlọ́run fẹ́ lò, look at now, nǹkan tọ́lọ́run fẹ́ kó lọ ṣe, bóyá nǹkan tọ́lọ́run fẹ́ kó lọ ṣe gbogbo nìyẹn. Now, ó wá refuse láti gbọ́ sọ́lọ́run. Look at what is happening now. Now, everywhere, all over the world, everybody's against her. Everybody, tẹ́ bá rí TikTok, everywhere, everybody saying what she did is wrong. But no.
Ṣé ti rí?
And all that social media roller no, everybody was just attacking Tope. But no, this is uncalled for. As a Christian, as a whole, very strong Christian, you claim. AJ put some one write up, and I pray AJ will talk about that write up. AJ said, okay, if you're saying Lady is doing this, that's why she doesn't want to go there. Only look at Mommy Esther Ajayi, and she mentioned another one, Oribori. She said all those big ministers of God as well, they all go to all these places. I mean, wọ́n máa bá wọn tó ń bọ òrìṣà, tó ń gbogbo wọn bá ṣe náà.
Of course.
Ìgbà tí mo wá ka kí ni ẹ̀, mo ní ẹ̀wọ̀n náà tó mà ní. And these people, àwọn tiẹ̀ wọ́n really declare ni pé yes, àwọn move pẹ̀lú Oríborí àti Esther Ajayi, ṣì mú gbogbo wọn pátá ló ń move pẹ̀lú àwọn tó ń boríṣà náà. So what's so this is just, there's something more to this, honestly.
Àjẹ́ ni, àjẹ́ ni. Ẹ ìgbà tó ń bẹ àná kẹyìn báyìí, ẹ mọ tí ìyá gbọ́n kọ́ bá kẹyìn nínú fíìmù, kò wojú àwọn ìyá yẹn, wọ́n ń sunkún, wọ́n ń bẹ́.
No. This is just, it's just, that could have been a good, good avenue to stop all this. Kó pe Ìyábọ̀, kó pe Lizzy, kó pe gbogbo wọn to stop all this. It could have been a very good avenue. Ah, no, ó really degrade ara ẹ̀ lánàá yẹn.
Gan gan.
Gan.
Ìwà ẹ̀ gangan ló fi wọ̀n yẹn. Gbogbo èyí tó ń ṣe lórí social media yẹn, fake.
She's very pompous gan-an.
She is o, she is.
Ìjọba rí ìgbà tí Yínká Aláṣeyọrí náà, àtìgbà yẹn ní àwọn èèyàn tí ń tán ti ń attack ẹ̀ gan. You know when this onídùúró mi started nígbà yẹn pẹ̀lú Yínká
Mo ti sọ, ó dàbẹ̀ ṣe join wa ni, mo ti sọ.
She was, àtìgbà yẹn àwọn èèyàn
Òun ló ta àánú, òun ló ra àánú fún Yínká. Ṣe pé bó ṣe ṣe kíní ẹ̀ báyìí ni gbogbo àwọn top dignitaries tó bẹ̀rẹ̀ sí ní lo Yínká.
And you know why she's now doing? Because Tope does not do all these surprises before. Now, because like you said, I think people are not recognizing her anymore.
No.
Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo àwọn surprises. She doesn't do this.
She doesn't do it before. Kò ń ṣe tẹ́lẹ̀, ẹ̀ parọ́. Because ó ti di once upon a time ló dẹ̀ ṣe ń try láti fit in.
Because nobody's here. Nobody's now talking about her using her. So wọ́n àwọn ẹ̀wọ̀n náà báwo mo ṣe lè pa padà sí limelight pé Yínká ti gba gbogbo ẹ̀ tán. You know? Ah, no, that could have been a very good avenue. No. And you know what? The right of policy receipt. Look at the ridiculous money they are charging. Apparently, one in discount they not fún wọn 70% discount.
Auntie mi, I'm not gonna talk about the money. Do you know why? Ìkọjá yẹn ni now. Why will I call Tope? Ẹ tún mọ the funny thing. Ẹ tún mọ the funny, funny thing. Kò ní kọrin ju 10, 10, 20 minutes lọ.
So 10 minutes for.
Owó yẹn gan kọ́ wá fi dáná kọ́ lọ fáwọn ọmọ charity, àwọn ọmọ tí ò ní. Mo ti sọ fún wọn. Àṣejù ní Tọ́pẹ́ Àlàbí, bàbá Mohbad ti wà òkè. Wọn ò ní ná 200,000.
Nah. God bless you, sister.
Amen. Thank you, sis.
All right.
Ẹ ṣé mà. Yes ma. Bye bye. Ẹni yìí ń pè mí, mọ̀ nǹkan tó ṣe ń pè mí. Èkó ló ti ń pè mí. Ó dẹ̀ jẹ́ nọ́mbà kí ni nọ́mbà. Mo ti fi nọ́mbà to call síbẹ̀. Hello.
Hello, good evening.
Good evening o.
Ah, àwa fẹ́ dá sí ọ̀rọ̀ àràṣọ àràgbéwìrì yìí. Ọ̀rọ̀ gold yìí kọ́ máa filẹ̀ o. Because gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, èèyàn lè máa faṣẹ́ kí èèyàn máa faṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Kò dẹ̀ gbé gold tó worth millions téèyàn fi invest nínú ayé ẹ̀, kó wá gbé kó wá gbé òní.
Ó sad.
Ó ti há. Níbo ló há sí? Ó kàn fi ọmọ yẹn, àwọn ọmọ yẹn báyìí, ó ti rò pé tóun máa lu àwọn ọmọ
Wọ́n á dákẹ́, àwọn èèyàn á soft pedal.
Àwọn èèyàn á dákẹ́.
Eh, wọ́n á soft pedal.
Àwọn èèyàn máa wò pé kí ló ń ṣẹlẹ̀. Ṣé ti understand?
Nǹkan tó ṣe nìyẹn.
So but nǹkan tó fẹ́ ṣe nìyẹn, Àǹtí Búkì, nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
Ṣùgbọ́n kò dẹ̀ possible. She's going down. Èmi kọ́ ló ti máa ń drag.
Aunty, à ń sọ̀rọ̀ ẹni she's going down. Ẹni tó ti wà nù pọ̀tọ̀pọ̀tọ̀ already. She's already down.
Kó wà nínú ẹ̀.
Oh.
Kó wà nínú ẹ̀ because she's a disgrace to woman. And she has this manipulative spirit.
Ó ní gan.
This manipulative spirit. Tí bá rí bó ṣe máa ṣe tó ṣe máa pẹ́ àlàndó ọkọ ẹ̀ tó máa jẹ́ kí gbogbo èèyàn hate máa nìyẹn.
Irọ́ gbogbo nǹkan tó sọ pé màá yẹn ṣe, àǹtí mi, irọ́ ni gbogbo ẹ̀. Ó manipulate.
Ló máa ṣe gbọ́ gbogbo orú nǹkan báyìí tó máa wà happy. So this should serve as a lesson fún àwọn tó yẹ pé wọ́n wò pé kọ́ máa fi style stealing by street trick, kọ́ máa scam àwọn èèyàn. Ó wà ní abroad, ò ṣiṣẹ́.
Kò ṣiṣẹ́.
Blogger ni ẹ́,
Kò ṣiṣẹ́.
So àwọn tó ń ṣiṣẹ́ yẹn sọ́rí wọ́n yí ni. Ẹ wò ó, a sì fẹ́ drag ẹ̀ sí i, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ bóun kó lọ lolúgbòhùn, kò sí nǹkan kan.
Ta lolúgbòhùn fẹ́ mú? Kò lọ bèrè lọ́wọ́ àwọn tó lóúnjọ, kò àwọn tó lọ lóúnjọ sí, kò bèrè wọn bí tó wọ́n lulẹ̀ ní.
Níbo?
Olúgbòhùn fún ta ni?
Ẹ̀rí bí kòkó lólúgbòhùn kí gbogbo ara ẹ̀ torí pọ̀tọ̀pọ̀tọ̀ òṣì kó wà òkè. Kó wà òkè. Èèyàn burúkú ni ara ṣo èèyàn.
Ó wicked gan, ó evil.
Abatẹnijẹ́.
Olórí burúkú, ọmọ ọmọ òfò, alákìísà.
Gbogbo àwọn tó ń scam àwọn èèyàn kiri yẹn, wọ́n pọ̀ gan, wọ́n ti pọ̀ gan nísìnyìí. Oríṣiríṣi ló fi ń scam àwọn èèyàn kákàkiri. And again, ẹ̀yin àǹtí Tọ́pẹ́, ah, wọn ò set example tó dáa o sínú Christendom. Wọn ò tẹ̀ set example tó dáa rárá rárá. Wọn gbogbo nǹkan tí wọ́n ṣe yẹn, for me, ó ti ṣe kíní jù. Kí ló dé? Kò sí nǹkan tó le tó yẹn náà. Nǹkan tẹ́ ti gbowó ẹ̀ already, ẹ ti gbowó ẹ̀ already. Gẹ́gẹ́ bí tí daddy tó kọ́kọ́ pè yẹn ṣe sọ tẹ́lẹ̀, ṣé tó bá yẹ pé àwọn politicians yẹn ló pè wọ́n, ṣé wọ́n máa ṣe nǹkan tó ṣe yẹn ni? Wọn ò ní ṣe náà, wọn ò ní ṣe bẹ́ẹ̀.
Ó kàn mọ́ lọ́mọ lábùkùn níjọ́ nǹkan ẹ̀yẹ ẹ̀.
Àwọn kan lábùkù kò dáa, kò dáa, kò dáa, kò dáa. Téèyàn bá ti ń ṣe àwọn nǹkan kan, kéèyàn máa ro àtúbọ̀tán. Ṣé torí pé wọ́n dẹ̀ ti, ṣé torí wọ́n ti wá, àwọn náà ti blow? Ṣé torí wọ́n ti blow? Àbí ṣé gbogbo ìgbà tí wọ́n play oore tí ò kọ́ mọ̀ nínú CD, àwọn èèyàn kọ́kọ́ ló rà á ni? Àbí àwọn èèyàn ṣáà ló rà á láti fi wá nǹkan tó ṣe yẹn? Kò dáa rárá rárá rárá. Disgrace ńlá ni. So Àǹtí Bukky, Wà yìí, àwọn tó ń scam àwọn èèyàn, wọ́n ti pọ̀ sí yìí o.
Ẹ ṣe mà.
Kọ́ kẹ́dẹ̀ ready àti drag àwọn èèyàn tó yẹ pé.
Ẹ máa gbowó ṣẹ́rí. Tẹ bá kàn sọ pé wọ́n pọ̀, tá a bá dárúkọ wọn, àwọn èèyàn yìí máa fall victim. Tẹ bá lórúkọ wọn, tẹ bá ní fọ́tò wọn, ẹ máa fún wa, a máa gbé síta.
Mo ní Harvest and Tours, ó wà lára wọn. Harvest Travels and Tours, ó wà ní ara Picture, everything.
Ibo nìyẹn wà?
Òun yẹn wà ní US. Ó ń scam àwọn èèyàn ní o. Ó ń pa àwọn èèyàn lẹ́kún jayé ní Nàìjíríà ń bíbá. Ó ń pa wọ́n lẹ́kún jayé gidi.
Ṣó máa ń bá yín ṣe ticket ni?
Ìyẹn ó ṣe lọ́wọ́ lòun ṣe visa, ó lòun ṣe kinní kan.
Tẹ bá ti ní kinní ẹ̀kẹ́, send ẹ̀ sí wa, ẹ máa sọ̀rọ̀ yín sí.
Ó wà lọ́wọ́ mi, ó wà òkè, gbogbo ẹ̀ wà, ó wà, gbogbo evidence, everything. Àwọn dignitary ṣe ló máa wá ṣe ẹmọ̀ kan tó tún máa ń ṣe, Àǹtí Bukky. Òun eléyìí, òun yìí, àwọn tó tún, àwọn eléyìí, wọ́n tún ju tààrà ṣo lọ. Wọ́n tún wá máa mú orúkọ ẹ̀, ó tún máa change ẹ̀ lórí Facebook, ó máa change ẹ̀ lórí Instagram, á tún lọ gbá àwọn ẹlòmíì. So wọ́n ti pọ̀ sí yìí o. Harvest Travel and Tours, ó wà lọ́wọ́ mi. Gbogbo ẹ̀, tẹ́ bá fẹ́ information ẹ̀, ó pè sí wa lọ́wọ́ ń bí. Ó pè sí wa lọ́wọ́. Yes sir.
Ok, ẹ ṣé, ẹ ṣé. Sis ẹ ló kọ́là, ẹ bá wa yí kinní yẹn sílẹ̀. Ẹ kálẹ̀.
Yeah, yeah, ẹ ká sọ ṣe wà. Happy Sunday o.
Same to you, ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes, ma.
Yeah, thanks so much for what you do all the time. Ọlọ́run á dúró tì yín.
Àmín mà.
For speaking the truth and nípa ọ̀rọ̀ Mohbad and some other things tẹ̀ ń ṣe.
Ẹ ṣé ma.
Ah, Sister Bukky, ọ̀run á gbèjà yín.
Àmín Jésù.
Níbi táyé lè ti máa fi yín sùn níbi ìkọ̀kọ̀.
Àmín Jésù.
Ayérayé nínú àwọn ọ̀run yóò máa jà fún yín ní gbogbo ìgbà lórúkọ Jésù Kristi.
Àmín Jésù. Àmín, àmín.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Àánú á máa fọhùn lórí yín nígbà gbogbo.
Àmín. Àmín Jésù.
Lórí ọmọ yín, lórí àwọn àbúrò yín lórúkọ Jésù Kristi.
Àmín. Àmín Jésù mà. Àmín.
Ẹ ra àánú gbà níbi táyé bá sọ pé kò sí àánú lórúkọ Jésù Kristi.
Àmín àtẹ̀yìn. Àmín àtẹ̀yìn. Àmín mà.
Ẹ mọ̀ mí o, èmi àti yín ti sọ̀rọ̀ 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 dáadáa nígbà ọ̀rọ̀ ọbẹ̀ Mohbad. I do pray for you.
Mi rántí Èyà, ẹ ṣé mà.
I love you so much. Ah,
Ẹ ṣé mà.
Mo love yín gan-an níwájú Ọlọ́run alààyè.
Love you, Mama. Ẹ ṣé ma.
And I do pray for you.
Ẹ ṣé ma.
Àdúrà dẹ̀ máa gbà lórí yín lórúkọ Jésù Kristi.
Àmín. Àmín. Jésù mà. Àmín mà.
Now, I want to talk about ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí. Ṣé rí, àwọn èèyàn ní láti wà very careful, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni mà.
Ìwé ìta ṣe ń pọ́n àwọn èèyàn tá a feel pé wọ́n ní Kristi, tá a feel pé wọ́n ru àgbélébù Kristi, we should stop it, láti máa rí wọn gẹ́gẹ́ bí Ọlọ́run, láti máa rí wọn gẹ́gẹ́ bí ẹni àpọ́nlé. A lot of them, wọn ò dá o. Tí ilẹ̀ bá ṣú, tí wọ́n bá paná, nǹkan tí wọ́n ń ṣe ní ìkọ̀kọ̀, wàhálà ó ju ti èṣù lọ o. I'm telling you nothing but the truth, because ẹni tó sọ pé òun ń kọ orin Ọlọ́run, at least singing the Christianity song, it's like you preaching the gospel to people. Ẹ understand me?
Bẹ́ẹ̀ni ma.
Now, kí ni Ọlọ́run ṣe wá sáyé? Ó wá sáyé nítorí àwọn ẹlẹ́ṣẹ̀ nìyà. Ó ní láti jíyìn rere fún àwọn òǹdè àti àwọn tá a ní ní ara, láti preach ìtúsílẹ̀ fún wọn. Ẹ understand me?
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni ma.
A lot of people tó máa ń gbọ́ orin, ó dàbí orin Mohbad ni tó ní ó kọ orin kan, ó ní music is just kinní kan, kinní kan, ó máa ń wo ara, tó bá wo ara tán, bí ìgbà tí ẹ̀gún gun èèyàn ni. And when you listen to Christian song, it's like pé you are filled with the Holy Spirit, you understand? And from there, ẹ mọ̀, ìtúsílẹ̀ máa dé, ìràpadà ọkàn gan náà ó tún máa dé. Ẹ understand me? So if Tọ́pẹ́ tó ń kọ àwọn orin tó ní agbára tó tó bẹ́ẹ̀ yẹn, and physically you are not preaching what you are singing, wọn ò rí àpẹẹrẹ Kristi nínú ayé ẹ. Ọdún wọn ò ní Ọlọ́run ọ, àǹtí ẹ̀ ń ṣe yẹn Ọlọ́run níwájú Ọlọ́run bá láàyè. There is something that I know about her. Mo lè pè yín later, máa sọ fún yín. Ó ń ṣe ní Ọlọ́run, Ọlọ́run ayérayé. Ẹ understand?
Bẹ́ẹ̀ni mà.
Ògbó tó ń pariwo náà, á mọ ìpínlẹ̀ wọn náà pẹ̀lú Àjànàkú. Àjànàkú jẹ́yàn gidi ni. Ẹ understand me?
Bẹ́ẹ̀ni mà.
Gbogbo wọn ló mọ nǹkan tí wọ́n ń tọ́lá tí wọ́n fi wá into the public and everything. Ó dẹ̀ ní májẹ̀mú tó máa lọ sọ ní ìkọ̀kọ̀. Ẹ understand me? So àwa là ń pọ́n wọn létà, ń fi pé èèyàn Ọlọ́run ni wọ́n, wọ́n ń ṣèyàn Ọlọ́run. That's why I'm using this opportunity. Ẹni tó bá dúró, kó dúró dáadáa o. Ẹ mọ Ọlọ́run tẹ́ ẹ̀ ń pè. Ẹ mọ Kristi fún ara yín. Mo fi Ọlọ́run ayérayé bẹ̀ yín. Ẹ mọ Kristi fún ara yín. Learn how to pray. Ẹ má fi Ọlọ́run àwọn pásítọ̀ yìí, ẹ má fi wọ́n ṣe Ọlọ́run. Ibi tí gbogbo wọn dúró sí, ibi ìkọ̀kọ̀ wọn ní agbára. When the Lord open your spiritual eyes to see these people, ẹ máa sá, ẹ ní fẹ́ lọ sí chọ́ọ̀chì mọ́. Learn how to go on your knees by yourself. Ẹ pa òfin Kristi mọ́. Be good to yourself, be good to your neighbor, be good to other people. Téèyàn bá ti ń ṣe àwọn nǹkan yẹn, kò sí nǹkan téèyàn béèrè tí Ọlọ́run ò ní fún èèyàn. Ẹ understand me? The foundation of a lot of churches in Nigeria has been soiled, has been soiled. Òun lè ṣe máa rí pé àwọn èèyàn ń gbàdúrà, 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 gbàdúrà.
Kò gbà.
Ó dàbí ẹni pé Àdúrà ò gbà.
Àdúrà ò gbà.
Ẹ understand me? Because foundation wọn ò dáa. Tẹ́ bá lọ sórí
Bíbélì dẹ̀ sọ pé tí ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ bá ti bàjẹ́, kí ni olódodo lè ṣe?
Kí ni olódodo máa ṣe? Sister B, olódodo tàwa máa gbàdúrà ni. Olódodo tàwa, ó máa gbàdúrà, ó máa gbààwẹ̀, á dúró tán fúnra ra ẹ̀. Ẹ understand me? All these people, gbogbo nǹkan náà ti demonize ní Nàìjíríà o. Gbogbo nǹkan náà ti demonize ní Nàìjíríà. Ẹ wo tó pé pẹ̀lú àwọn cankos tí wọ́n gbìmọ̀ lé Lizzy Anjorin ní orí. Tí bá máa wádìí gbogbo wọn, ó níbi tó belong sí ní gbogbo Èkó yẹn náà. Ẹ understand me? Yeah. Kí ni Lizzy ṣe fún wọn? Ṣé somebody will now come and tell me I should stop talking to you, that you always speak the truth the way it is, or somebody will now come and tell me I should dislike Lizzy tí ó tẹ̀ mí lọ́mọ pa, tí ó tẹ̀ mí lọ́rùn pa, tí ó bà tèmi jẹ́? No, all of us, we know the truth. Yeah, we know the truth, you understand me? So kò sí nǹkan kan tó lè pe ajá Anybody.
Ajá lọ́bọ̀ fún wa.
Ẹ understand me? Ṣé kí lorúkọ this other lady aláyà gbígbẹ, olórí gbígbẹ yìí, kí náà pè tó mú Fọlámọ́ra yìí?
Ṣẹpẹtẹ́rì. Ìyábọ̀ Ṣẹpẹtẹ́rì, awáyé má ṣe rere, ọmọ ìyá wèrè.
Exactly, tó mú Fọlámọ́ra. Everybody mọ̀ pé lady rich is a.
Mi. Ẹ wo tẹ́ ìgbà tóun àti Fathia tó ń jà nígbà yẹn, the same thing tó ń ṣe fún Lizzy sí ló ṣe fún Fathia Balógun àtọkọ ìlà. Ó mú Saheed Balógun mú ara ní gbogbo táyì ìgbà yẹn. Ó fẹ́ máa fi ọkọ máa
Máa fi spite, bẹ́ẹ̀ ni.
Máa fi spite ẹ Fathia. Ẹ understand mi? Ẹ jẹ́ n sọ àṣírí kan fún yín. Mo wo orí Instagram ní ọjọ́ kúndà pé ìgbà tí Lady Tiana yìí tó ń ṣe birthday lẹ́nu ọjọ́ 3 yẹn, understand mi? Somebody now posted ní under kìíní ẹ pé, ah, you and this Rakumi onígbana, mi fẹ́ dárúkọ ẹ, this other lady táwọn tó ń bá Lizzy jà yìí náà nígbà yẹn.
Tó àìmàkù, ìyẹn tiẹ̀ tí mu gbáná, ìyẹn tí mu gbáná padà. Ẹ rí pé ó máa ń bó ṣe ṣe lẹ́nu ọjọ́ 3 yìí, á máa ṣe bíi ah.
Ẹ na because ṣe rí pé iná ń jó gbogbo wọn bò wọn lè sọ̀rọ̀ síta. Because of pé àwọn èèyàn tó ń fún ní ₦1, ₦2, 5,000 lórí kíní tó ń comment káàkiri, òun ló jẹ́ kó máa dàbíi pé ayé wọn ta sánsàn náà. Ẹ̀wọ̀n ti sáà ní mi tẹ́ bá ní abẹ́ comment yẹn, èèyàn kan wá ní pé Tóyìn àti Tiana wọn jọra kíní kan, is like the both of you. Tẹ́ bá rí nǹkan tí Tiana fi dá padà fún un, ó ní, "Don't ever comment that name under my post. I don't know her and I don't want to know her." Òye yín, ẹ lọ wo set up gbogbo wọn yẹn. Kò Tiana bá wọn ṣe mọ́, wọn bá Tiana ṣe mọ́. Ìyábọ̀, wọn bá Tiana ṣe mọ́. Tiana náà bá wọn ṣe mọ́. Ẹ wọn understand me? Because Tiana ó sick ní gbogbo bóyá last 2 years or last year, tó ẹ pọ́ náà ló save lady yẹn. Kí ni mo try láì sọ in essence ni pé ẹ wo time ìgbà tí lady tó ń ta bàtà shoe and bag yìí tó fọ́ ìgò mọ́ Mercy ní orí.
Larit. Larit.
Larit tó fọ́ ìgò mọ́ Mercy nígbà yẹn. Ẹ wo ẹ tó jókòó sẹ́gbẹ̀ẹ́ Larit kí Larit tó dìde, Ìyábọ̀ ló jókòó sẹ́gbẹ̀ẹ́ ní ìjọ yẹn.
Òun sis mi, òun ló
Engineer ẹ̀.
No, òun ló skyrocket ìjà yẹn. Bí Ìyábọ̀, bí Mercy ṣe wọlé, ó fọwọ́ gún Larry tó wá ṣe báyìí. Ẹ lọ tún fídíò yẹn wò. Ṣèbó òun ni Mercy ń lick ass ẹ̀ lẹ́ni, Mercy á lick ass ṣe pàṣírí ẹ̀ wà lọ́wọ́ mi, àṣírí Mercy wà lọ́wọ́ ẹ̀.
Exactly. Ẹ wo ìgbà tí wọ́n bá ìyàwó Wàsíù jà nígbà ẹ Fathia kí wọ́n porúkọ wó àǹtí yẹn. Ẹ wo Larit, Ìyábọ̀, gbogbo wọn náà close nípa ẹ̀ kí Ọlọ́run tó da àárín gbogbo wọn rú. Ẹ wọ́n ti side mi náà. Ẹ wo Adétó náà ní ìgbà yẹn tó ń bá máà tó wà ní prison tó máa ń hàtẹ̀rẹ̀ yìí náà.
Bàbá Ìjẹ̀ṣà.
Ìyábọ̀ is always.
She's always everywhere. Nǹkan burúkú dẹ̀ lẹ́ máa ti rí. Ẹ lè rí kó empower, ẹ lè rí kó lọ ṣe charity. Nǹkan burúkú lẹ́ máa ti rí, bí kó manipulate public, kọ́ ní kó cancel èèyàn. Olórí burúkú, aláyà gbígbẹ. Ó rí pé Lizzy ṣe birthday lánàá, ó sáré lọ gbé fọ́tò pre-wedding àwọn ọmọ ẹ̀ sí. Kò trend rárá, kò sẹ́ni tó gbé, kò trend rárá. Lizzy trend bí wèrè. Kọ́ lè gbàgbé nǹkan ọ̀rọ̀ Lizzy, kọ́ lè gbàgbé birthday Lizzy, ó lọ gbé pre-wedding. Pre-wedding kíni kíni kíni? Kò trend, kò sẹ́ni tó ṣe ẹ̀, wọ́n ṣe ẹ̀ lẹ̀sìn ní nonsense. Olóbùkún, ọmọ òfò, a máa wá validation kiri ṣáà ni.
Ẹ àwọn kan lè jókòó sórí social media, ẹ ríran, ẹ lajú, ẹ ní àwọn ọmọ obìnrin. Ogun tí wọ́n gbé ti Lizzy, ta ló gbàdúrà kan gbérú ẹ̀ tí òun ní ayé? Tẹ́ bá lọ wo life Lizzy before all this buhara tó ń ṣe pẹ̀lú ẹ̀, Lizzy ò ń bá wọn lọ party. Lizzy, ẹ̀ lè rí Lizzy pẹ̀lú gbogbo wọn kí gbogbo wọn máa jọ.
Àti ṣé kí ṣọ́ọ̀kì mi ì mọ Lizzy rí. Nǹkan tí mo ṣe like ẹ̀ lórí internet nígbà yẹn lọ́hùn, nǹkan tí mo ṣe like ẹ̀ ni pé she's very hardworking. Mo máa like hardworking people. I love hardworking people. Ẹ mọ̀ gbà tí Lizzy ó máa wà nínú ṣọ́ọ̀bù tó máa gbogbo jó tó lórí burúkú wọn aláyébàjẹ́ wọn ń jó sìn tó ń jó tajà. Lizzy ló instigate, Lizzy ló gbé síta, Lizzy ní gbogbo wọn copy. Ìgbà yẹn mo ti ń wo Lizzy tí ma ti ń wo pé àbòdè láìkọ́ ọmọ yìí o, ó máa ń jó, máa jójó, ó máa tajà. So ìgbà tí gbogbo wọn attack ẹ̀ ń gbà Tóyìn bí ṣe mo jáde, mo sọ̀rọ̀, wọ́n bú mi bú mi tẹ̀ wọ́ bẹ̀, mo gbèjà ẹ̀gán, mo ní kàn fi sílẹ̀ ẹ̀ kí n rẹ́ni tó wà successful sí sójú àbí kò yẹ yín. Èmi like ẹ lè rí party, ẹ lè rí kó lóun ń doko ọkọ lọ́kọ, kó máa dó dínà mẹ́láyè, kó máa dọ́ba ní kòrò, kó máa dó bàbá jẹ́gẹ́jẹ́gẹ́. Olórí burúkú, sperm oríṣiríṣi ti kó sí lọ́pọlọ, kó máa dó mú kàrẹ́.
Kò ní sọ fún yàn pé nǹkan báyìí lòun tó, nǹkan báyìí lòun jù lọ. She doesn't proud, she's still on her own. Ṣé mo yẹ àwọn èèyàn tó ń jẹun lọ́ndà Lizzy tó ń sanwó fún, tó ń ṣe? Ṣé ẹni tí ò rí jẹ, tí ò rí mu, ó Máa ní escort. Ẹ mọ iye ọlọ́pàá tó ń guide.
Lójoojúmọ́, lójoojúmọ́.
Sí mọ́tò tó ń tẹ̀lé Lizzy, tó dẹ̀ máa fún wọn, tó ń sanwó, tó ń ṣe everything lójoojúmọ́. Do you guys think that kind of a person, ó ẹni tó kéré ní ṣá?
Àǹtí mi, ẹ jẹ́ ká tò wọ́n tẹ̀léra wọn. Kọ́là Tóyìn Àìmàkù, Òǹdayọ̀ Amusa, Ìyábọ̀, ẹ wo gbogbo wọn, ìkan ògbé kan. Alákìísà ò lè ṣọ̀rí aláṣọ. Ẹ wo gbogbo wọn bó ṣe rí, ẹ wo gbogbo wọn bó ṣe rí. Wọ́n rí jàgàjàgà, wọ́n rí, wọ́n dàbí jagbajántìsì, wọ́n dàbí okùn ṣòkòtò. Wọ́n ṣeré, wọn ò rí ṣe eré, ò trend, kò sẹ́ni tó wò ó. Yàmàyàmà onídọ̀tí, kò rówó, kò rájé jẹun, kò rówó ṣayé. Ẹ̀yìn iṣẹ́ ni social media ní validation ẹ̀. Olórí burúkú ọmọ aláyà gbígbẹ, wèrè. Èyí tí yà ṣe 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 tó fi ya wèrè náà nìyẹn. Wèrè ni wọ́n náà máa yà padà, ló máa gbẹ̀yìn yà.
Tó ń bá ìdí ẹ̀ Wùnmí, ìyàwó Mohbad.
Ìtòkó fẹ́ fi pẹ́pẹ́ wa ni, kò like ọmọ yẹn o, ó kàn fẹ́ fi bá wa jà ni.
Àwọn pé like Sister Bukky, ṣebí Ìyábọ̀ ní restaurant, wọ́n mú àwọn tó ń ta kíní tamútamú fún nà. Ṣebí Wùnmí wà lọ́dọ̀ Malians, àwọn tó ń lọ tó fi ń ṣe orí burúkú wọn níbẹ̀ nàtálẹ̀ rò pé ó máa ṣáìdì náà. Ẹ wọ́n ti sáà, ẹ wo lifestyle ọmọ ẹ, ẹ wo lifestyle ọmọ ẹ náà nà. Ẹ understand mi? Ṣé rí gbogbo wọn ló ní ikọ̀, ló ní ohun ìkọ̀kọ̀ ìdọ̀tí tó yẹ pé I just pity the upcoming young children tó ń rí àwọn people yìí gẹ́gẹ́ bí.
Àwọn ọmọ alálùbọ́sà lórí wọn o, àǹtí. Àwọn ọmọ alálùbọ́sà lórí wọn bí nǹkan o. Àwọn ọmọ alálùbọ́sà ni. Ẹ lè rọ ọmọ tó bí lére kó máa rí wọn as òun kíní ẹ kí lẹ máa ń pè é. Àwọn ọmọ alálùbọ́sà bíi tiwọn ni o. Ta ló àwọn wo? Ìgbésí ayé wọn ò wù mí.
Bí mo ṣe wà, jẹ́ ìsọ̀kan fún yín, Ọlọ́run ayéra mi ń play orin Tọ́pẹ́ Àlàbí níwájú Kristi Jésù, because ó ní nǹkan tí mo mọ̀ nípa ẹ̀ over, is it not 2003 or no, 2014 or 2013, honestly speaking. So mo kàn máa ń wò pé àwọn ilé bọ́n ṣe ń kọrin Ọlọ́run tó, so they are like this, they are like this. So tó lẹ̀ mo gbé omi ò ń play orin ẹ̀ dáadáa, mi ò, I don't dislike her because mi ò lè dá èèyàn, ẹ understand mi? But ogun tó ń gbé tí Lizzy ó ti pọ̀ jù. Kí ló dé, for crying out loud? Why does she want another person battle? Ipe kò jẹ́ titi ẹ. You are a public figure, why not do your own and just go? Ẹ understand mi? Rather than pé kẹ́ wá máa mú ìdọ̀tí, kẹ́ wá máa fi yí gẹ̀ yìí lára, ẹ fẹ́ jẹ́ ká everybody kí wọ́n rí.
Ọ̀tọ̀ náà lẹ kọ́kọ́ sọ pé ó lọ jí gold ní Èkó, gold 90,000, gold 90,000. Àṣà àwọn ọ̀rẹ́ ẹnu ìṣó ló wà lọ́jà, ẹnu ìṣó, ẹnu ẹ̀ ní wọ́n wà yẹn. Àti ìrílẹ̀ tó gbé fún ẹ kó ta o. Ìwọ lọ́mọ máa fi pẹ́pẹ́ yàn abiyamọ. Ó máa pé user ni wọ́n. Ó jẹ́ lọ jókòó kó bára ẹ sọ̀rọ̀.
Ẹ fẹ́ nu ìṣó sílẹ̀ tàbí ṣe bá ń wò wọ́n níran. Ẹ wo iye ọdún tí Ìyábọ̀ náà ti wà nínú film industry wọn yìí, kí ló ń fẹ́ sọ pé nǹkan tó ń tọ́ka sí nìyí?
Kò sí.
Pé tóbi yàtọ̀ sí rádaràda tó ń ṣe. Ṣèbí bẹ́ẹ̀ la wà á rí ti Tóyìn, ìyẹn àyà Musa, ṣé bá rí gbogbo wọn? Ẹ understand mi? Fún rárá Fọlá ló sì máa wá síta wá pariwo. Ṣé bá ráwọn àgbààgbà wọn níbẹ̀ tó ṣe pé wọ́n ti wà grounded níbẹ̀ dáadáa, tí wọ́n rọwọ́ mú, tó yẹ pé àwọn fans wọn ló ń ṣe one or two things fún wọn. Ibẹ̀ ni wọ́n wá gbé Fọlá wọ̀, wọ́n lọ fi orí Fọlá lọ fọ́ àgbọ̀n bẹ̀, wọ́n fi spite Lizzy. Lizzy tí ò rí wọn, Lizzy tó ti wọ inú náà Nollywood, tó wọ ọbẹ̀, tó jáde láì ní ìfarapa. Ibẹ̀ ní ìwọ jẹ́ kí wọ́n ṣẹ̀ ń fún lóúnjẹ tó lọ ń gbórí sí. The least they will do for you, wọ́n á initiate ẹ sí different occultic ní ibẹ̀ yẹn. Wọ́n á máa gbé different ọkùnrin fún ẹ pé kó máa bá ẹ sùn.
Ìgbà tán náà kọ́lé náà, ìwọ lọ́ kọ́lé fún, ìwọ lọ́nà kọ́lé fún náà, àrílé àrí nǹkan kan dè ní. Wọ́n tún sọ pé wọ́n fún ẹ lẹ́sìn, ó máa ṣe moderator bí ìwọ ló máa bá wọn àrí nǹkan kan. Ìwọ ṣàlọ́ máa ń fi sáàrin pé wọ́n fẹ́ pẹ́pẹ́ yìí, wọ́n fẹ́ fi jà. Ó jẹ́ lọ ronú ara ẹ, ó jẹ́ lọ ronú ara ẹ kó lọ ṣèyá àwọn ọmọ ẹ.
Àníkẹ́ bí sílẹ̀, jẹ́ ká máa bá a kà á. Ibẹ̀ ló máa wà, wọ́n máa gbògo lára ẹ̀, wọ́n á introduce ẹ sí.
Ògo wo náà ló wà lára ẹ tẹ́lẹ̀?
Pápá tí wọ́n ń tà káàkiri, wọ́n máa ń tó ó nílé sọ̀rọ̀ inú ìbẹ̀lẹ̀, inú ìbẹ̀lẹ̀ ní ọ̀tẹ̀ máa dákẹ́ sí. Continue. Ṣé bó lajú òríran orí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Ìyábọ̀ lọ́mọ títí ẹ̀ kò fi já ogun.
Ẹ kò fi já ogun, kò fi já ogun. Ìwọ ló fi ń jagun kiri.
Ìyàwó ilé pẹ̀lú tó ní àwọn ọmọ. Ṣé bó sọ pé Lizzy ní ò jẹ́ kí Mr. Kinní tọ́jú àwọn ọmọ tó lọ gbé wá nígbà yẹn? Ok, Lizzy ò sí nínú ayé ẹ̀ mọ́. Ìgbà wo gangan ni Fọlá ní tó fi ń tọ́jú àwọn ọmọ yẹn? Ṣé bá rí tó ń tẹ̀lé wọn kiri káàkiri, ìtàláwà, ìtàláwà, ìtàláwà? Ìgbà wo ló ní tó fi ń ta ọjà tó Tà ìgbà wo ló ní tẹ́ rí ọmọ yìí pẹ̀lú àwọn ọmọ ẹ̀, bóyá ó gbé wọn lọ ṣe shopping, bóyá ó tiẹ̀
Ìyábọ̀ ò ní bá dárò kó bó ṣe máa help àwọn ọmọ ẹ̀, àfi kó máa bá fi jà. Olórí burúkú Ìyábọ̀, ìkà, apanilẹ́kúnjayé.
Ọmọ yẹn, meanwhile, ẹ̀yin lè rú ogun sókè pẹ̀lú lady yìí tẹ́ ẹ̀ sponsor ìjà orí Facebook nígbà yẹn.
Olóṣì, ó tún máa fẹ́ ọkọ tán, ó lọ fọ́kọ, àtọkọ àtẹpọ̀n, àtọkọ àtẹpọ̀n, àwa tì ní lábẹ́ ọkọ ẹ̀. Olórí burúkú, wọ Calvin Klein tó bá lórí igbá. Calvin Klein ọmọ 8 years old, ó rà fún bàbá 58 years old fún Valentine.
Ah, ah, kò sí wọn yín, kò bá yín ṣe, kò tiẹ̀ rí yín, ẹ̀yin lẹ́ ń jà. Ẹ wo irú àná nísìn tí Dayọ̀ Amusa tó lọ ń ṣẹnu, ṣé time tí nǹkan ṣẹlẹ̀ ló yẹ kí yẹn náà kó gbé fọ́tò wèrè àbí fídíò wèrè kó gbé síta? Ó wá ń sọ̀rọ̀.
Ẹ jẹ́ máa lé bí ti ń pa mí.
Ẹkún dẹ̀ kún inú ayé ẹ, ẹkún kún inú ayé àwọn Nollywood ń bẹ̀ ẹ́ náà, wọ́n fi ẹ́ ṣe yẹ̀yẹ́, wọ́n fi ẹ́ ṣe ẹ̀sìn. Ọlọ́run wá ra iyì fún ẹ, ó ra ògo fún ẹ, ó jẹ́ kó gbé ọmọ jó. Ìyẹn ò tó ìdùnnú ìgbésí ayé ẹ bí kò tẹ̀yẹ kó sọ pé ó fẹ́ bá ọmọ dá sí nonsense ni, dá sí nonsense ní ibẹ̀ yẹn. But olóṣìwèrè ní gbogbo wọn, wọn ò lè gbọ́, ẹlẹ́sìn ni wọn. Ẹ jẹ́ ká pa ọ̀rọ̀ títí wọn tẹ́ já sọ ọ̀rọ̀ àrà. Ṣe rí àrà yẹn? Ah, Jésù mi o! Ah, gẹ́ẹ̀ yẹn kò ń ṣe èèyàn o, ẹ̀mí mímọ́ Ọlọ́run mọ̀ fi pamọ́ sí US yẹn, bìkọ́ tó bá yẹ pé Nàìjíríà ló wà ní tí ẹ máa ti ta bí gúgúrú àwọn Haúsá. Wọ́n ti nà pa. Èmi ò ń ṣe fans ẹ o. Gbogbo tó ń bú ọkọ ẹ, tó ń là ń bá sọkọ ẹ, mo kọ́ wò pé irú ẹ̀dá èèyàn wo lélẹ̀ ṣá. Fine, ìwọ lẹnu ẹ wọ́.
Ọkùnrin tó bímọ fún.
Ìwọ ló ga, ìwọ ló dà bí ètò fi ń fọṣọ ní Kánò. Ó wá lo scope fún àwọn èèyàn tó tó báyìí. Ah, ẹ wo ilé òyìnbó làwà ó, tí àǹtí ẹ ní tẹ́ ẹ bá lè fi lawsuit kẹ́ fi ba ìgbésí ayé ẹ̀ jẹ́, bẹ́ẹ̀ ṣe ń fi lawsuit bá tiẹ̀ jẹ́, ẹ tún máa lo ìdàkejì.
Àìlàlà, àìlàlà.
Tó tẹ́lẹ̀ ẹ, ó lóun ti mọ̀ ipá yìí tóun ti bàjẹ́.
Ẹni kó lọ bèrè, ẹni kó lọ bèrè. Àìlàlà 7 days ni. Àìlàlà máa rọmi sí níkùn ni. The seven day, wọ́n máa rókò ẹ̀ nílẹ̀ ilẹ̀ báyìí. Ó máa ṣubú bí ẹlẹ́dẹ̀ tó.
Anybody tó bá ń support ara lórí eléyìí, ẹ̀mí mímọ́ á gbé onídàájọ́.
Àmín Jésù.
Employ a violent enemy against their children, against their life.
Amen.
Because nǹkan tí gẹ̀ yìí ṣe is an eyesore.
Amen.
Mi ò rírú obìnrin tó dájú tó báyìí rí. Ó dájú ọkọ ẹ, ó dájú first born ẹ, ó tún dájú àwọn èèyàn tó súnmọ́ ẹ. Ah, ẹ wo ìdájọ́ mi rèé lọ́sàn-án yìí, ikú ló tọ́ sí.
Àmín Jésù. Àmín Jésù. Ikú lè rí ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni. Àmín Jésù. Àìsí ń lọ bá àti competition fún àìsí. Àwọn àìsí máa dá padà because kò níwèé. Ò dẹ̀ lè níwèé kò máa ní àwọn tó níwèé, àwọn nọ́ọ̀sì, àwọn tó ń tọ́jú àwọn tára wọn ò yá, kò máa ní wọ́n lára because àǹtí ẹni ọ̀rọ̀ kan balẹ̀ lọ síbi iṣẹ́ báyìí.
Sister B, ẹ iṣẹ́ tí báwo gẹ̀ ni.
Àìsí ni máa pèsè ẹ. Wàá mọ̀ pé mi àti Trump pàdé ni wá. Trump ni máa pè gangan, direct contact ẹ, wàá mọ̀ pé mo ní.
Sister B, ẹ tí báwo gẹ̀ lórí fídíò, ṣe ló má dà pé kí n wà lé ẹ̀gbẹ́ báyìí. Ẹ mọ̀ kó wá remorseful. Ó fi pé nǹkan tó ń ṣe is one of those things. Ẹ mọ̀ kọ́lá kan sọ ní àná, irú àwọn àrà wọn ń fúnyàn ní ayọ̀. Ẹ̀mí affliction wà lára ẹ̀ tó ń bá tó ń bá yí.
Gbogbo nǹkan táyé bá ṣe dáadáa, reproach ni tiẹ̀ máa ń jẹ́, reproach ni.
Yes, ó máa afflict wọn ni. Kò ń ṣẹ́ni tó yẹ kéèyàn súnmọ́ rárá. Kò lè kí n ṣe ordinary person, ẹlẹ́mìí òkùnkùn ni.
Àǹtí, ó ń ṣe ògùn ju òun àtomi tóògùn, kò sí yàtọ̀. Òun àtomi tóògùn.
Lára ẹ̀ náà ni. Yes.
Ibi tẹ́tí máa mọ àǹtí mi, kò sí ẹni tó ṣoògùn tó tẹ́gbẹ́. Wọ́n máa alákìísà ló máa ń jẹ́. Ẹ̀rí tí òróró jẹun ni. Àǹtí, kéèyàn jẹ gbèsè títí, kó jẹ gbèsè ìgbín, kó jẹ gbèsè ìgbín, ìgbín.
Sí àǹtí tábì ẹ kí n rí tó bá ń serve oúnjẹ, tó bá ń dáná lórí.
A máa pọ́n mi lẹ́rù.
No, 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 mi ì rò pé ó lọ sí school.
Ìyẹn kẹ̀. Àló tẹrọ fọwọ́lé ni, ó tẹrọ fọwọ́lé ni. Òun àtọkọ ẹ̀, wọ́n jọ dàgbà sádùúgbò náà ni. Wọ́n they were not, wọ́n jọ tẹrọ fọwọ́lé ni, but bọ̀dá yẹn wá wà very intelligent. Àrà tó yẹ pé gbà tó ń lọ sí school amúlétutù ní àdúgbò wọn gbà yẹn lẹ́kọ̀ọ́, kó ń wọ bàtà lọ sí school, uniform ẹ̀ máa já lára ẹ̀ báyìí ni. Mo ò parọ́ o, ó kò bí mo mọ̀ òun ni.
I know, I know.
Òun àwọn family ẹ̀, wọ́n bá ṣe múlẹ̀ bí ẹ̀gbẹ́ ni. Ọpẹ́lọpẹ́ Don Poroski. Àwọn Don Poroski náà, ọkọ ẹ̀, wọn ò lówó, ṣùgbọ́n Don Poroski mọ̀wé gan. So intelligence Don Poroski ló jẹ́ kó débi tó délé ni. So bí yẹn dẹ̀ ṣe ń develop.
Sórí ẹ̀ nígbà yẹn, oil company lọ́kọ̀ ẹ̀ tí ń ṣiṣẹ́ o.
Àní mo mọ̀ sẹ́, ẹ̀gbọ́n mi náà, Mobil ẹ̀gbọ́n mi ti ń ṣiṣẹ́, so mo mọ gbogbo wọn, mo mọ̀ wọn.
Yes, ìgbà tó lọ gbá àwọn èèyàn lórí aṣọ nígbà yẹn, wọ́n sọmọ ọkọ ẹ̀ níbi iṣẹ́ o. It was a serious issue ní gbogbo time gbà yẹn. Ok, ó yí gbogbo period yẹn jẹ, àwọn èèyàn tún wá embrace yẹn padà, ó tún wá ṣàdúró nǹkan tó
Ẹ lè imagine, àǹtí, ẹni tó tún ó tún ra lobster láwìn. Ó lọ sí supermarket, ó ra lobster, ó ní òun mówó bọ̀ fún wọn, káàdì òun ò sí lọ́wọ́ òun, ó tún lọ ra lobster supermarket láwìn.
Ní 500 kó sáré fò ní kinní òdẹ ní.
Kò sówó tí ò kí ń tọrọ o. Àǹtí, tó bá pè yín, tẹ́ bá ní ẹ ní ju $50 lọ.